Dédé ìwòyí o, orúkọ mi ni Sam Adéọ̀sùn Òjò Àánú. Òun ló tún dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ẹ tún fún wa lónìí láti parapọ̀ láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. A yìn lógo torí pé ẹ̀yin Ọlọ́run, ẹ ṣeun, àánú yín dúró láéláé. Bàbá, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé, Olúwa, ẹ gba ìyìn wa. Bí a ti ń ṣe ọ̀rọ̀ yín wò, Ọlọ́run ayérayé, fẹ́ kẹ́ jáde sí wa lọ́wọ́ agbára. Ògo fún orúkọ yín, Jésù Olúwa wa. Àmín. Ṣáájú, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lórí ayé wa. A yìn Ọlọ́run fún ọwọ́ agbára rẹ̀. A dúpẹ́ torí pé ó ṣeun. A dúpẹ́ torí pé ó ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò ayé wa. Ṣáájú, ẹ jẹ́ kí n dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún yín láti ràn wá lọ́wọ́, láti ránṣẹ́ ìránṣẹ́ wa lọ́wọ́, láti gbàdúrà fún wa, láti fún wa ní àmọ̀ràn. Ohun gbogbo tí ẹ ṣe wọ̀nyí, òun ló jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ náà kó fẹ̀ tó yìí. Mo gbàdúrà, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kankan lórúkọ Jésù. Àmín. Mo ní bí ìfilọ̀ díẹ̀ sí. Ẹ rí, ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń lo irinṣẹ́ tí wọ́n ń pè ní fóònù tàbí kọ̀ǹpútà tàbí laptop, ó ṣe ní láàánú pé ọ̀pọ̀ wa ò mọ̀ ọ́n lò. Mi ò blame wa o. Ó ṣe ní láàánú gan. Ẹ rí, ṣe rí ìpele tá a máa bọ́ sí nínú iṣẹ́ ìránṣẹ́ wa, èyí tí a fi ń sọ̀rọ̀ registration, ó jẹ́ dandan kí àwọn tí ò bá ní òye ẹ̀ kí wọ́n lọ kọ́. Torí first edition newsletter tí a fi ránṣẹ́ sí àwọn tó register, ẹ jẹ́ mọ̀ pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a ṣe rí 52% làwọn tí ó ti ṣí newsletter yẹn wò. So bó ṣe máa communicate pẹ̀lú wa kò yé wa nígbà tí a ò bá lè padà lọ wo email wa. In fact, mo rí tó 200 people tí wọ́n send message sí mi pé àwọn ò rí newsletter. Ìgbà táwa dẹ̀ lọ wo end tiwa níbí, a rí pé newsletter yẹn ó deliver safely sínú inbox wọn. Ẹ rí, dábàá tá a sọ fún náṣẹ wọn náṣẹ wá náṣẹ rí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa every Sunday. Ó lè bọ́ sáàárọ̀, ó lè bọ́ sọ́sàn, ó lè bọ́ sírọ̀lẹ́, ó lè bọ́ sálẹ́ lọ́dọ̀ tiyín, ṣùgbọ́n láti àárọ̀ kùtùkùtù Sunday, a ó ti fi newsletter yẹn ránṣẹ́ sí yín, torí pé a ní ní àǹfààní mọ́ láti communicate àwọn old. Ìyẹn mi sọ pé a ò lè rí wa bá sọ̀rọ̀ lórí WhatsApp o, ṣùgbọ́n group bá ṣe ń send òjò kí a ti ṣe òjò àánú tán, a máa yẹn ò ní sí mọ́. Ìdí ẹ̀ ni pé a kàn try láti evolve ni ká lè tún wá àyè sí fún àwọn ọmọ Ọlọ́run. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ máa check inbox yín, pàápàá ní àárọ̀ Sunday, kí ẹ lè mọ ohun tí a bá fi ránṣẹ́ sí yín. Èkejì ńbẹ̀ ni pé ẹ jọ̀ọ́, tẹ́ bá ti nígbà tẹ àwọn kan register almost 18 times. Ó simple, it is very simple. Nígbà tí wọ́n kọ, ẹ ti kọ orúkọ, ẹ ti kọ username, ẹ ti kọ email, ẹ ti click, ó ti padà sọ fún yín pé "Congratulations, you are on." Ó ti lọ nìyẹn. Ẹ̀rí wọ́n fún wa ní àwọn double work ṣe ẹlòmíì àbẹ̀rẹ̀ sí delete torí repetition yẹn ó pọ̀. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èyí tó jẹ́ dandan ẹ̀ ni pé ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwa tí a ti register as members, ṣe rí nọ́mbà tuntun tá a fún yín is a dedicated number fún yín o. Ẹ má fún yàn o. Mo gba Ọlọ́run gbọ́ pé ẹ ní fún yàn, torí tí a bá ti fún yàn, a ó mọ̀ pé ẹ ti fún yàn. Ẹ tí kì í ṣe member tó bá pè wá, a ò ní dá lóhùn dìgbà tó bá tó sọ ẹni tó fún ní nọ́mbà yẹn. Tá a bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, a rí i pé ṣé rí ó nídìí tá a fi ṣe. A kì í ṣe nǹkan kan láì láì nídìí. Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n á kàn ṣe nǹkan míì, wọ́n á kàn kí lẹ́ka tó ṣe báyìí o. Irọ́ o. Bí iṣẹ́ ìránṣẹ́ yẹn ṣe ń yí padà, bẹ́ẹ̀ làwọn náà evolve láti lè move along pẹ̀lú yín. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa. Ohun gbogbo á dẹ̀ ṣeé ṣe fẹ́yìn náà lórúkọ Jésù. Now, ẹ jẹ́ ká bọ́ sínú ẹ̀kọ́ wa tòní. Ohun tí kókó tó sọ ni pé "To the unknown God", fún Ọlọ́run àìmọ̀, tàbí ká sọ pé sí Ọlọ́run àìmọ̀. Ó di ọ̀nà tẹ́ bá gbégbà ó dáa, sí Ọlọ́run àìmọ̀. Ibo ni ọ̀rọ̀ yẹn ti jáde? Ẹ bàbá Paul ni. Ẹ ṣáà mọ̀ pé missionary ni wọ́n, ẹni pé àwọn tó ń lọ láti ibì kan lọ síbì kejì fún iṣẹ́ ìránṣẹ́. Wọ́n á dé ìlú kan. Nígbà tí wọ́n dé ìlú yẹn, a ó kà nínú Bíbélì o. Nígbà tí wọ́n dé ìlú yẹn, wọ́n rí pé ìbọ̀rìṣà pọ̀ ń bẹ gan. Kò sí nǹkan tí wọ́n sìn tán. Ṣé wọ́n lára àwọn aráàlú yìí, wọ́n sin oríṣiríṣi òrìṣà débi pé wọ́n wá láti kọ́lé òrìṣà míì.
Ẹ̀rí, wọ́n kọ́lé òrìṣà kiri, oríṣiríṣi òrìṣà. Wọ́n á kọ́lé òrìṣà kan, wọ́n á kọ àkọlé ẹ̀ síbẹ̀ pé "Sí Ọlọ́run àìmọ̀". Ìyẹn túmọ̀ sí pé tó bá tún ní Ọlọ́run kan o tá a mọ̀ ń pa ẹ̀ o, tá a tí ì sìn, ilé òrìṣà tiẹ̀ ní. Ṣe rí pé àwọn èèyàn wọ́n fẹ́ please Ọlọ́run gan? Mo dẹ̀ rí similarity, ìfarajọra láàrin àwọn ará ìlú tí Bíbélì sọ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yọ́ àtàwọn ọmọ Nàìjíríà níbikíbi tá a bá wà káàkiri àgbáyé. Ẹ má bínú, ọmọ Nàìjíríà lèmi náà, so òun ló fi rọ̀ mí lọ́rùn láti bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú Bíbélì náà ká kà á. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn máa yà wá gan fúnra wa lẹ́nu nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 23. Acts of Apostles chapter 17 verse 23, verse 22 and verse 23, sorry, verse 22 and verse 23. Ẹ̀rí, Bíbélì sọ pé ó ní Paul sì dìde dúró láàrin Areopagu. Ó ní ìyẹn ni pé tó máa ní ó dìde dúró láàrin Areopagu, wọn á ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Rọ ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ti pe àwọn èèyàn mọ́ra. Ó dàgbà tí èèyàn bá wà ní city center, àwọn èrò ti yíká. Ó wá dúró ẹ̀yọ́ láàrin Areopagu, ó dàbí stadium. Ó wá dúró ńbẹ̀. Ó ní, "Ẹ̀yin ará Áténì, mo wòye pé ní ohun gbogbo ẹ kún fún ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀." Verse 23: "Nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo àwọn ohun tí ẹ̀yin ń sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, 'Fún Ọlọ́run àìmọ̀.' Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín." Praise the Lord. Ṣe rí nígbà tí mo pàdé ẹsẹ̀ yìí, when I come across this verse nínú Bíbélì, ibi tọ́kàn mi lọ straight ní àwọn ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀, ibi tọ́kàn mi lọ straight pé mi mọ nǹkan tó fà á, ọkàn mi kàn ní, "Ah, Nàìjíríà." Ẹ̀yọ́ kì í ṣe Athens gangan, Nàìjíríà ni. Ẹ̀rí bó ọ̀rọ̀ Ọlọ́run pé gan. Ṣe rí, tẹ́ bá wo nǹkan méjì kan ẹ̀ òun ni mo rí nínú ẹsẹ̀ yìí. Ẹ̀yọ́ ó tó mẹ́ta gan tá a bá ní ká farabalẹ̀ wò. Nǹkan àkọ́kọ́ tó wà ń bẹ̀, ẹ rí nínú ẹsẹ̀ 22 yẹn, verse 22 yẹn, ó ní, "I perceive that in all things you are very religious. I perceive that in all things you are very religious." Mo wòye pé ní ohun gbogbo ẹ kún fún ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí fún wa. Tá a bá ní ká wò dáadáa, àwọn ọmọ Nàìjíríà máa wà highly religious o. Oh God, oh God. Ẹ gbọ́, ìpàdé wo náà máa pè tá à ní sí ń bẹ̀? Àjọ wo náà máa ní kó jókòó tá à ní wà ń bẹ̀? Ìṣọ́ wo náà máa fẹ́ pè tọmọ Nàìjíríà ò ní fẹ́ sí ń bẹ̀? Ẹ̀rí, a kún fún ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ṣe láàánú pé bá a ṣe kún fún ẹ̀sìn tó, bí ìjọ ṣe ń kún tó, bí ìṣọ́ òru ṣe ń kún tó, bí ìsọjí ṣe ń kún tó, àwa mélòó la ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi? Ẹ̀rí, àwa Nigerians, pàápàá Nigerian Christians, àwa so unfortunate débi pé àwọn olórí tó wà bẹ́ẹ̀ nísìn, kò sí nǹkan kan tó kàn wọ́n nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi. Ohun tó kàn wọ́n ni pé ìbáṣepọ̀ yín àti ṣọ́ọ̀ṣì tí wọ́n dá sílẹ̀. Tẹ́ bá farabalẹ̀ wò dáadáa, n tó fà á gangan gangan nìyẹn tí ìgbé ayé Kìrìsìtẹ́nì gbà míì tí ò fi sí ní ìbámu pẹ̀lú ìṣẹ̀dá tọ́lọ́run dá. Ẹ̀rí, tẹ́ bá ta tẹ̀síwájú, bá dìgbà tá dé verse 23, bẹ́ẹ̀ ni, "For as I was passing through and considering the object of your worship." Oh God, oh God, thank you, Jesus Christ. Nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo àwọn ohun tí ẹ̀yin ń sìn. Ìgbà tèmi náà ń kọjá lọ, má ní mò ń kọjá lọ, mi kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn o, tí mo ń kọjá lọ nínú ìwòye àwa Kìrìsìtẹ́nì, pàápàá àwa Kìrìsìtẹ́nì ọmọ Nàìjíríà, tí mo wò pé tí mo wo àwọn ohun tí à ń sìn lórílẹ̀‐èdè yìí, kí là ń sìn? Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Àwọn ọmọ Nàìjíríà tá a jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn nǹkan tá a bá sin pásítọ̀ wa, ẹ̀yọ́ ọ̀pọ̀lọpọ̀ wa pásítọ̀ là ń sìn. Mo ní àrídájú ẹ̀ díẹ̀ ni pé nígbà míì tí n bá gba ìpè ẹlòmíì, ní gbogbo ọ̀rọ̀ tá a bá sọ pátá, màá rí pé gbogbo ayé onítọ̀hún, pásítọ̀ ló ń sìn, pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹnìkan ló ń sìn, kò ní òye míì, kò mọ nǹkan kan míì, kò mọ Ọlọ́run, ṣùgbọ́n mọ pásítọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tí ò bá mọ Ọlọ́run tó bá mọ àwa ìránṣẹ́ Ọlọ́run, ó ń tanra ẹ̀ jẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Ẹni tí ò mọ Ọlọ́run, ẹgbọ́n kan ni mo sọ, ẹni tí ò mọ Ọlọ́run tó mọ pásítọ̀ rẹ̀, ó ń tanra ẹ̀ jẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Má ṣe Mo mọ ọ̀pọ̀lọpọ̀ yẹn tó jẹ́ pé ní gbogbo àkókò wọn, orí YouTube náà máa wà, wọ́n máa wá oríṣi pásítọ̀ kiri. Pásítọ̀ wo ló tún gbóná? Ah, Ọlọ́run ní jẹ́ ń gbóná o. Torí ẹni tó gbóná ló ń ṣe bà. Ẹ̀rí, wọ́n á máa wá pásítọ̀ kiri. Wọ́n ti bá ti rí pásítọ̀ yẹn, wọ́n pè é nìyẹn. Mo tí pásítọ̀ yẹn bá ní kán ṣe, ń gbàgbọ́ wọn ni pé lábẹ́ irú nǹkan bẹ́ẹ̀, òun ni ọ̀nà àbáyọ wà. Ẹ̀rí, ẹ̀gbọ́n nǹkan tí bàbá Paul sọ nínú Bíbélì yẹn ni. Ó ní nítorí mo ti ń kọjá lọ tí mò ń wo àwọn ohun tí ẹ̀yin ń sìn. And considering the object of your worship. Ẹlòmíì anointing oil ló ń sìn o. Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ ní. Ẹ̀yin náà mọ iye anointing oil tẹ́ ẹ ní nígbà kan, nígbà tẹ́ ẹ tí ì lóye. Àbí ẹ ṣá mummy ẹ mọ̀, daddy. Àwọn oríṣi bìtìbìtì anointing oil. Pastor, èmi gan, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà wá. Tún ni, ẹ bá mi gbà wá o, ẹ bá, tẹ́ ẹ bá dẹ̀ wá wò dáadáa. Torí bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí, bẹ́ẹ̀ bó ṣe wù, ẹ̀yin náà ṣáà mọ̀ kán fún yín lóògùn lọ hospital. Bẹ́ẹ̀ bá lọ ọjọ́ kìíní, kejì, kẹta, tí ò bá ṣiṣẹ́, ẹlòmíì á kó oògùn yẹn dànù. Ẹlòmíì tí ó kó oògùn yẹn dànù kò ní lò mọ́. Ẹlòmíì á bínú, á pe doctor ẹ̀ pé oògùn tẹ́ fún mi ò ṣiṣẹ́. Ṣùgbọ́n bó ṣe ti àwọn pastor ní, wọn ti kíá. Bó bí ò ṣiṣẹ́, wọ́n ṣà máa lò lọ nẹ́. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀gbọ́n, ṣe ṣáà rántí ibi tí mo kà yẹn. For as I was passing through and considering the object of your worship. Ẹ̀rí, kí lẹ́lòmíì sìn? Ètò iṣẹ́. Ah, oríṣiríṣi iṣẹ́, oríṣiríṣi ètò iṣẹ́. Ẹlòmíì ti ṣe ètò iṣẹ́ débi pé ẹlòmíì ti fi ọṣẹ wẹ orí débi pé orí ẹ̀ ti funfun. Ẹlòmíì gan tó bá pé àgọ́ ara ń sọ̀rọ̀ ni, á ti sọ fún un pé, "Ah, ó ti tó." Ẹ̀rí, ètò iṣẹ́, àwọn object of worship wa nìyẹn. Ẹ̀rí, omi àdúrà, omi àdúrà. Mi ní àwọn nǹkan wọ̀nyí ò dáa o. Ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n tí mò ń sọ fún wa ni wípé ìgbàgbọ́ wa kò sínú Kristi. Ìgbàgbọ́ wa ó wà nínú àwọn nǹkan tí mo dárúkọ yẹn. Sí àwọn nǹkan wọ̀nyí dẹ̀kẹ̀rí kò lè ràn wá lọ́wọ́. Even short time help gan kò lè fún wa. Ẹlòmíì máa sọ pé wọ́n ṣáà máa rí ọ̀nà àbáyọ kíákíá. Bó ti jẹ́ pé short term ń gan tá à ń pariwo yẹn, a kò sọ́nà àbáyọ ńbẹ̀ ká tó wá sọ pé long term. Ẹ̀rí, Paul sọ pé ó ní, "As I was passing through and considering the object of your worship." Ẹ jọ̀ọ́, kí ni object worship tí ń tèmi o? Jésù Kristi ni o. Yàtọ̀ sí Jésù Kristi, mi ò mọ nǹkan míì mọ́. Ẹ̀yin náà gbà pẹ̀lú mi sá. Ẹ ó gbà pẹ̀lú mi mà wípé ẹ̀rí Kìrìsìtẹ́nì, àwa ìránṣẹ́ Ọlọ́run máa ń rí àrídá àríṣà yẹn, máa gbàdúrà fẹ́lòmíì tán. Ó gbé ìgbàgbọ́ yẹn kó máa gbé lọ irọ́ ni o. A máa béèrè pé ṣé ẹ̀ ní nǹkan tẹ́ fún mi ni láì ṣe lè babaláwo. Ẹ̀rí, àwọn aṣàánú wa. Ẹ jẹ́ ká wo nǹkan kẹta tí bàbá wa Paul ṣàkíyèsí nínú ìrìn àjò ẹ̀ sí ìlú Áténì. Ní ẹsẹ̀ 23 yẹn, verse 23 yẹn, ó ní, "I even found an altar with this inscription. I even found an altar with this inscription, to the unknown God, to the unknown God." Mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí. Mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀, fún Ọlọ́run àìmọ̀. Ṣé ẹ bá wo àwọn wọ̀nyí dáadáa, wọ́n ti sin oríṣiríṣi ọlọ́run débi pé wọ́n wá wò pé tó bá yẹ pé ọlọ́run kan wà tá a miss, tá a sìn, ẹ jẹ́ á kọ́ pẹpẹ kan fún, ẹ jẹ́ á kọ́lé òòṣà kan fún. A wá kọ síbẹ̀ pé fún Ọlọ́run tá a mọ̀ pa òun là ń sìn. Ọlọ́run àìmọ̀ òun gangan gan òun, òun lèmi náà mú wá fún yín. Daddy, òun ni mo mú wá fún yín, mummy. Ká jọ gbé yẹ̀wò nínú gbogbo wa, àwa mélòó la mọ̀ Kristi kan? Ẹ̀rí, tá a bá béèrè béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ẹ̀rí pé ǹjẹ́ tí ẹ ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù? Ṣé ẹ ti gbé ìgbé ayé yín pátápátá? Ẹ ti gbé, ok, mo máa ń sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n tún tún sọ fún àǹfààní àwọn tí ò bá gbọ́ rí lẹ́nu. Praise the Lord. Pásítọ̀ á pe ọmọ ìjọ, mi ò mọ nǹkan tó lè fà á. Pásítọ̀ á béèrè lọ, kí pásítọ̀ béèrè lọ́wọ́ pé kí lorúkọ yín? Màá sọ fún un. Kí lorúkọ bàbá yín? Màá sọ fún un. Wọ́n tó bá ti, torí pé mo mọ̀ pé nínú orúkọ téèyàn jẹ́, orúkọ èèyàn àti orúkọ bàbá èèyàn ni wọ́n combine papọ̀ bíi Sam Adéọ̀sùn. Ẹ̀rí, tó bá béèrè pé irọ́, orúkọ àbísọ yín gangan, orúkọ àbísọ bàbá yín, orúkọ ìyá yín, màá béèrè lọ́wọ́ pásítọ̀ ọ̀hún, kò sí bó ṣe jẹ́ o. Pé kí nìyẹn ní ṣe pẹ̀lú Jésù? Ẹ̀rí, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ni tó bá yẹ ṣá máa kó wá, ẹ ṣá máa kó wá. Mo ní encounter kan pẹ̀lú mummy kan ní ọjọ́ kan, wọ́n bá mi sọ̀rọ̀ àwọn ọmọ wọn, mo ló dáa mà. Mo ní à ń chat ni o. Nígbà tí a tẹ̀ mo ló dáa, a ó ṣiṣẹ́ lé lórí. Ṣe bí Mrs. Lágbájá ló bá mi sọ̀rọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ló dáa, mo ní ẹ má worry, tó bá dọ̀tún la ẹ pè mí.
The next minute tí mo rí òun ni gbogbo orúkọ àwọn ọmọ wọn pátá. Wọ́n dẹ̀ fún mi ní orúkọ mẹ́rin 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 fún ọmọ kọ̀ọ̀kan. Wọ́n á kó padà sọ, mo ní kílẹ̀ kí ló tẹ́ fi send orúkọ ọmọ yín sí mi? Wọ́n nítorí àdúrà tí mo fẹ́ gbà ni. Mo ní kí ló kàn yín pa àdúrà tí mo fẹ́ gbà? Ṣé Ọlọ́run ò mọ̀ yín? Wọ́n lọ́lọ́run mọ̀ wọ́n. Ọlọ́run mọ orúkọ yín náà. Tí máa sọ Ọlọ́run pé Olúwa, Mrs. Lágbájá tó bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí o, àwọn ọmọ wọn, ṣé Ọlọ́run ò dá àwọn ọmọ wọn mọ̀? Wọn náà mọ̀. Níbo lẹ àwọn àtòbí tẹ̀ ti submit àwọn ọmọ sí báyìí? Ah, wọ́n ní gbogbo pásítọ̀ táwọn mọ̀ lórúkọ bó ṣe wà, wọ́n ti copy wẹ̀ sílẹ̀, wọ́n á kàn lọ copy, wọ́n á paste, wọ́n á send ẹ̀ sí wọn ni. Mo lábàjọ́ tí ìṣòro yín ṣe pọ̀ tó yìí. Ẹ rí, mo ó tó ìṣẹ́jú 10 tí mo fi pè wọ́n, tí mo fi gbà wọ́n níyànjú nípa ẹyọ. Ẹlòmíràn ṣé kó forúkọ ìyá wọn ránṣẹ́, orúkọ bàbá wọn ránṣẹ́. Ilé babaláwo náà ti ń ṣerú ẹ̀, kì í ṣe lè Jésù. Ohun tí mo sọ fún wa ń bẹ̀ ni wípé Ọlọ́run àìmọ̀ kan náà yìí tí àwọn ará Áténì tí ò mọ̀, ṣùgbọ́n tí wọ́n kọ́lé òrìṣà fún, òun náà ni mo mú wá bá yín wípé ẹ gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Jésù Kristi. Ẹ rí, ẹ máa sọ fáwọn ẹ pé èèyàn ò lè relate pẹ̀lú ẹni téèyàn ò mọ̀ personally. Ẹ mọ̀ yẹn personally, bẹ́ẹ̀ ṣe máa relate pẹ̀lú wọn, báwo lè ṣe fẹ́ ṣe? Ẹ rí, ànira. Ó dàbí kí n sọ fún yín nísìnyí ní ẹ Buhari, àjọ máa jẹun lọ́la ni. Ó di next day máa bèrè lọ́mọ ni pé ṣé ẹ mọ̀ wọn tó bẹ́ẹ̀ ni? Ẹ rí, mi ò mọ̀, mi ì dẹ̀ mọ̀. Ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó mo bá yín sọ̀rọ̀ nìyẹn, mi ò mọ̀, mi ò rí physically. So ẹni tí mi ò rí rí physically, báwo mo ṣe fẹ́ relate pẹ̀lú ẹ? Bẹ́ẹ̀ náà ni Jésù ṣe rí. Tí a ò bá mọ Jésù, a ní lè relate pẹ̀lú ẹ, a dẹ̀ ní lè jẹ àǹfààní. Ẹ yo, wọn kàn ẹ ṣe láyé tá a wà ẹ, táwọn kan gbàgbọ́ wípé láti di olówó lójijì, kéèyàn jẹ́ pásítọ̀ ni. Ayé ìgbà yẹn ló fẹ́ fi ẹnìkan ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, wọ́n á kàn fi ẹ́ jẹun tán, kò lẹ́sìn kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Kò tí ì sófin o lórí Nàìjíríà tàbí káàkiri àgbáyé wípé ẹni tó bá 419 yàtọ̀, ṣùgbọ́n ó ní bó ṣe ń ṣe. Wọ́n á fi ó dàbí ẹni tó san ìdá mẹ́wàá tó ń béèrè receipt ṣe pé wọ́n tó àwọn ọmọ tó ń ṣe. Ẹ̀rí, wọ́n ti mọ̀ pé opportunity wà láti sọ àwọn èèyàn di olórí burúkú, láti gba gbogbo salary oṣù kan lọ́wọ́ wọn. Ẹ̀rí, akẹ́kọ̀ọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti pẹ́ tó ọdún 2, a máa kọ lórí Jòhánù yìí gan nígbà tá a bá wà live fún àwọn tó bá tún ní ìbéèrè, torí ọdún fẹ́ parí báyìí. Ẹ̀ tún máa ráwọn tá a máa béèrè first fruit, wọn á ní gbogbo salary yẹn kẹ́ kó wà, torí wọ́n mọ̀ pé ìdí ibẹ̀ náà ti lè jẹun, wọ́n ti lè lu jìbìtì tí ò lákọọ́lẹ̀. Ẹ̀rí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo ohun tí mo mú wálé mi fún yín òun ni wípé ṣe yìí mọ̀ Jésù sí Ọlọ́run àìmọ̀. Ẹ̀rí, ẹ jẹ́ kí nǹkan kẹrin, mo ní méjì ní tẹ́lẹ̀, mo ṣe ń bá a lọ, ìlú ló ń pọ̀ sí, tí bàbá wa Paul tó ṣàkíyèsí. Ẹ̀rí, ó dé ní ẹsẹ̀ 23 yẹn, ó ní verse 23, ó ní, "Therefore the one whom you worship without knowing him I proclaim to you." Ẹ̀rí, ó ní ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ ń sìn Jésù láìmọ̀. Ẹ̀yọ́, wọn ò mọ̀, wọn ò mọ̀, wọn ò mọ̀, wọ́n mọ̀, wọ́n ń sìn bọ̀ tí wọ́n ò mọ̀ ẹni tí wọ́n ń sìn. Ẹ̀rí, ṣe rí ìdojúkọ bàbá wa Paul ní gbogbo ìgbé ayé wọn. Ẹ̀rí, a rí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10. Ẹ̀rí, tẹ́ bá kà ibẹ̀ yẹn jẹ́ one of my favourite verses in the Bible. Ẹ̀rí, ó ní kí èmi kí ó lè mọ̀ ọ́, àti fi kẹ́kọ̀ọ́ rí, kí èmi kí ó lè mọ̀, that I may know him. Paul lójoojúmọ́ fẹ́ mọ̀ Jésù, despite the fact pé ó ti mọ̀ Jésù, ó tún fẹ́ mọ̀, ó fẹ́ bá jinlẹ̀. Ọmọ wa tó kéré jù lé wa, ó post kìnìún kan sí orí a ní family chat ẹyọ, torí a máa ń travel dáadáa, so a níbi tá a ti gbogbo a ti máa ń sọ̀rọ̀ family. Mo ń sọ̀rọ̀ nípa èmi, ìyàwó àtàwọn ọmọ tí mi mọ̀ tó jẹ́ family nìyẹn. Lẹ́yìn yẹn, mi ò mọ nǹkan tó ń pè ní family mọ́. Ẹ̀rí, a ní family chat room wa tá a ti ń discuss, tá a ti ń bára wa sọ̀rọ̀. Ó post kíní kan láàárọ̀ yìí, mo rí kíní yẹn báyìí, mo dẹ̀ ní mo gbọ́n níbi tí mo jókòó sí. Bóyá náà ti bá ìtàn yẹn pàdé rí. Ẹ̀rí, wọ́n sọ̀rọ̀ nípa ọmọ kan, ó lọ bá bàbá ẹ̀, ó wá sọ fún bàbá ẹ̀ pé, "Daddy, báwo ni Ọlọ́run ṣe tóbi tó?" Bàbá yẹn gbójú òkè wọlé, báwo ṣe lè dá ọmọ ẹ̀ lóhùn tó máa yé? Bàbá wa ní àsìkò gbà yẹn ní aeroplane kọjá lọ. Bàbá wa sọ fún ọmọ yẹn pé kó wòkè. Ọmọ bá wòkè, ló ní kí ló ń lọ yẹn ní aeroplane? Ó ní báwo ni aeroplane ṣe tóbi tó? Ọmọ yẹn wá ní aeroplane kẹ, aeroplane tíntìní pé gan òun strain ojú òun gan ni kóun lè rí lọ́ọ̀kan. Bàbá ní ó dáa, ó dáa. Ọmọ ní ẹ̀ tí dáhùn question ní sùúrù, máa dáhùn tá ó bá tún dọ̀la. Nígbà tó dijọ́ kejì ní bàbá bá gbé ọmọ ẹ̀ sí mọ́tò, ó di airport.
Nígbà tí wọ́n dé airport, bàbá wa sọ pé aeroplane kí ni ó lé aeroplane, báwo ló ṣe tóbi tó yẹn? Wọ́n yẹn pariwo pé, "Ah, ó tóbi gan o, ó tóbi ju ilé wa lọ." Ọmọ yẹn rí tí tóbi aeroplane yẹn rúbà. Bàbá yẹn wá dá lóhùn béèrè, ó ní, "Ọmọ, bẹ́ẹ̀ náà ni ó ṣe rí pẹ̀lú Ọlọ́run. Bó bá ṣe súnmọ́ Ọlọ́run sí, bẹ́ẹ̀ náà ni ó rí títóbi agbára rẹ̀. Bó bá ti jìnnà sí tó, bẹ́ẹ̀ náà ló sì máa rí ní bíntín, bẹ́ẹ̀ ni yẹpẹrẹ." In fact, nígbà tí mo rí láàárọ̀ yìí, mo ní, ẹ jẹ́ mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ mi tí mo fẹ́ ṣe lénìí ní màá yà àfikún ẹ̀rí, torí mo fẹ́ràn láti kẹ́kọ̀ọ́ lára gbogbo ènìyàn. Ẹ̀rí ọmọ kékeré yẹn tó kọ́ mi lẹ́kọ̀ọ́ tuntun. Wọ́n sọ pé bí èèyàn bá ṣe súnmọ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ̀gbádùn ẹ̀. Bó bá ṣe súnmọ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ náà ni ọkàn á ṣe balẹ̀ láṣẹ rí ìwà láàyè bó ṣe tóbi tó. Àwọn kan ti rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kí lẹ̀yin dúró dè mà? Kí lẹ̀yin dúró dè sà? Tẹ̀tẹ̀ súnmọ́ Ọlọ́run, kẹ́ jáwọ́ nínú gbogbo àwọn pàǹtí tẹ̀ ń kó bọ̀ ayé ara yín, káyé yín lè tẹ̀síwájú ju báyìí lọ. Iṣẹ́ tó rọrùn wa nìyẹn o, òun làwa sì ń ṣe. Ẹ̀rí, mo béèrè béèrè kan léraléra nínú ẹ̀kọ́ yìí. Mo ní, ǹjẹ́ ẹ mọ̀ Jésù? Ṣe rí kíní kan wà nínú ìwé Jòhánù tí a kì í ṣàkíyèsí ẹ̀ tá a bá ń kà á, ìyẹn Jòhánù orí 1. Àgbo kò sẹ́ni tí ò mọ nǹkan tí Bíbélì sọ níbẹ̀, ṣùgbọ́n ó ṣe láàánú pé a kì í ṣàkíyèsí ọ̀rọ̀ bàbá tí ń kà á. Ká farabalẹ̀ máa ṣàkíyèsí ọ̀rọ̀ pé kíni kíni yìí ń sọ fún mi gan. Ó lè jẹ́ àná bẹ̀, mo fẹ́ fi kíní kan hàn wá nínú ìwé Jòhánù orí 1. Ẹ bá mi ṣí, ẹ dákun, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5. Mo fẹ́ fi kíní kan hàn wá. Jòhánù orí 1, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5. Ibẹ̀ ni nǹkan tí mo fẹ́ fi hàn wá níbẹ̀ ni pé ẹ rí pé a fi Jésù hàn ayé. Ẹ̀yọ́, a introduce Jésù sí ayé nínú the book of John chapter 1 from verse 1 to verse 5. Bíbélì sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ẹsẹ̀ 2, òun náà ni ó sì wà pẹ̀lú Ọlọ́run ní àtètèkọ́ṣe. Ẹsẹ̀ 3, nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a ti dá. Ẹsẹ̀ 4 náà, ṣe ẹni bẹ́ẹ̀ pé à ń fi Jésù hàn ayé nìyẹn. Wọ́n sọ pé nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé, ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ ní òkùnkùn, òkùnkùn ńkọ́ kò sì lè borí rẹ̀. Ẹ̀rí Jésù kan náà tí mo bí pé ṣe ẹ mọ̀, kò ní wọ́n fi hàn wá yẹn o. Wọ́n sọ fún wa pé láti kọ́ṣe ló ti wà, lọ́rọ̀ ti wà, ó ti wà pẹ̀lú Ọlọ́run gangan lọ̀rọ̀. Ẹ̀yìn nípasẹ̀ gangan la dá ohun gbogbo. Bàtà ìdán gbogbo tán lẹ́yìn tá a dá, àdá nǹkan kan míì mọ́. Àwọn òyìnbó try ẹ̀, wọn ò rí ṣe. Ẹ̀rí, àfi Jésù hàn. Nígbà tá a fi Jésù hàn ayé, kí láyé wá ṣe? Ẹ̀yọ́, ibi tí mò ń lọ kọ́ yẹn o. Ṣùgbọ́n a fi Jésù, a ti kọ́ fi Jésù wọn náà, a ti fi Jésù hàn gbogbo ayé. Nígbà tá a fi Jésù hàn ayé tán, ẹ dákun, kí láyé ṣe? Ní ẹsẹ̀ 10, Bíbélì sọ pé òun sì wà ní ayé, àti pé nípa rẹ̀ ni a dá ayé, ṣùgbọ́n ayé kò sì mọ̀ ọ́n. Ẹ̀rí, he was in the world and the world was made through him and the world did not know him. Ayé ò mọ̀ ọ́n. Now, kì í ṣe pé ayé ò fẹ́ mọ̀, ṣùgbọ́n wọn they are not spiritually informed. Wọn ò ní òye nípa tẹ̀mí, so wọn ò mọ̀. So ó ń rìn láàrin wọn, wọn ò mọ̀. Ó ń bá wọn sọ̀rọ̀, wọn ò mọ̀. Ẹ̀rí, torí pé kí ni? Ojú inú wọn ó ti fọ́. Ayé ò mọ̀. Ó dáa. Nígbà tá ayé ò mọ̀ Jésù, Jésù gbé ìgbésẹ̀ kan. Ìyẹn ni mo sọ pé ní àfiyèsí nígbà tá a bá ń ka Bíbélì. Nígbà tá a fi Jésù hàn ayé, kí ni response ayé? Ayé ò mọ̀. Jésù wa, ó dáa. Nígbà tá ayé ò ti mọ̀ mí o, ẹ jẹ́ n lọ bá wọn kan, ẹ jẹ́ n lọ bá wọn tèmi. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀. Nínú ẹsẹ̀ 11, Bíbélì sọ pé ó ní ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ẹ̀rí bẹ́yẹn, and he came to his own and his own did not receive him. Ṣe rí ibi tí ewu ayé wà gan nìyẹn. Ìyẹn ẹsẹ̀ 11 yìí nínú ìwé Jòhánù orí 1, ó ní mò ń sọ pé àfiyèsí nígbà tá à ń kà á. Lójoojúmọ́ la sì ń kà á. Ẹlòmíì ti há sórí, ó mọ nǹkan tó wà níbẹ̀. Ó ní ó sì tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ṣe rí àwọn tirẹ̀, wọ́n mọ̀ ọ́n. Ayé ni ò mọ̀ Jésù, ṣùgbọ́n àwọn tí tó jẹ́ ti Jésù, àwọn fans ẹ̀, wọ́n mọ̀ ọ́n, ṣùgbọ́n wọn ò gbà á. Dilemma tí àwa Kìrìsìtẹ́nì wà gan nìyẹn. Dilemma tá a wà gangan gan nìyẹn. Ṣe rí èyí tá a bá fi gba Jésù, ẹ mọ̀ nǹkan tá a gbà. Mo ti sọ lẹ́ẹ̀kan, àgbà pásítọ̀ wa, ẹ̀yin òun lọ lọ́run fún wa. Ohun tó bá sọ lábẹ́ gé. Tó bá tí pásítọ̀, bí pásítọ̀ lóyún bá sọ fún pé à ń rí, ẹ̀mí náà ń wò, ẹ̀yin náà ń send ẹ̀ sí wa.
Pásítọ̀ mélòó nígbà ní kó bọ́ pátá ẹ̀ nínú ìsìn, á bọ́, á bọ́. Torí gbàgbọ́ pé ohun tó bá ti sọ, òun làbẹ́ gé. Jésù bí sọ pé ó tọ̀ àwọn tirẹ̀, Jésù tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ ò gbà. Èyí tí wọ́n bá fi gbà, ìgbàkúgbà òun ni wọ́n ń gbà. Èyí tí wọ́n bá fi gbà, ìgbàkúgbà òun ni wọ́n ń gbà. Ẹ wo, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ó wù mí kẹ́ gbà á. Ó wù mí kẹ́ gbà Jésù. Ẹ̀yin ṣẹ́rí, tí a ò bá gbà á, tí a ò bá gbà á, àwọn tá máa fi wá jẹun, wọ́n á pọ̀ gan. Àwọn tá máa fi wá jẹun á pọ̀ gan. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n á dákún ọ̀rọ̀ ayé wa. Wọ́n á dákún ọ̀rọ̀ ayé wa. Ẹ̀yọ́, ìrìn ayé wa wọ́. Ẹ̀yọ́, ọ̀rọ̀ ìgbà míì wà gan àti ṣe rere á nira. Ẹ̀yọ́, fún ọ̀pọ̀lọpọ̀ wa. Mo sì gbàdúrà pé àti ṣe rere ò ní nira fún yín lórúkọ Jésù Kristi. Mo ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, mo wà nínú ìjọ kan, wọ́n ṣe convention, wọ́n ṣe convention. Mi ò mọ ibi tí ìbéèrè yẹn ti wá. Mi ò mọ ibi tí ìbéèrè yẹn ti wá nínú convention wọn. Mo á béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn pé àwọn pastors ni wọ́n ṣe convention fún. Wọ́n nínú convention wọn, wọ́n ṣe conference yẹn, wọ́n ní kí n address àwọn pastor. Mo á béèrè lọ́wọ́ wọn ní, tí wọ́n bá arrest yín lónìí, ó kẹ̀ jẹ́ kí n darí ẹ̀ sí yín, daddy, mummy, tí wọ́n bá arrest yín lónìí pé ẹ jẹ́ Kristẹni, wọ́n arrest yín pé wọ́n wà, wọ́n ní wọ́n edict kan jáde pé kán lọ arrest gbogbo Kristẹni àgbáyé. Ẹ ká gbà pé wọ́n arrest yín lónìí pé ẹ jẹ́ Kristẹni, ṣé wọ́n máa ní enough evidence láti jail yín gẹ́gẹ́ bí Kristẹni? Bó bí a kàn sọ́rí ìbò tí kò wá yín dáadáa. If you are arrested for being a Christian, will there be enough evidence to convict you, to jail you? Ṣó máa wà? Ṣé a máa rí enough evidence pé wọ́n ti mú Sam Adéọ̀ṣun o, wọ́n ti ní wọ́n yá dúró sínú igi níbí yìí o, nílé ẹjọ́ o, wọ́n á ní torí pé o jẹ́ Kristẹni, a fẹ́ dá ẹ lẹ́jọ́, a fẹ́ rán ẹ lẹ́wọ̀n. Ṣé wọ́n máa rí enough evidence láti send me to prison? Mummy, ṣé wọ́n lè rí enough evidence fún yín? Ẹni kí n dáhùn tèmi. Ah, ẹ̀yin náà mọ̀, wọn ò ní ìdí àti wá enough evidence kiri. Kákan Google Sam Adéọ̀ṣun, wọ́n á ti rí nǹkan tí mo ṣe nípa Jésù, wọ́n á ti rí nǹkan tí mo sọ nípa Jésù, wọ́n á ti rí ìrìnàjò tí mo bá Jésù rìn. Ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì wọn ò lè rí. Báwọn ṣe máa rí sọ́tẹ̀ rí inú ìwọṣọ ẹ̀ gan ni? Ṣé wọ́n rí inú ìwọṣọ ẹ̀ gan ni? Ẹ rí, Kìrìsìtẹ́nì mi á dẹ̀ wọṣọ, Kìrìsìtẹ́nì á wọṣọ. Wọn èèyàn máa bèèrè pé ṣe Kìrìsìtẹ́nì ni? Tó pé pásọ̀ ẹ ti sọ fún pé, "Don't worry, come, come as you are." Ẹ̀yọ́, wọ́n á ní, "Come as you are." Mo máa sọ fáwọn èèyàn ní ẹlòmíì, nǹkan tó fẹ́ ṣe wà náà, ó kàn wá pásọ̀ tó máa help ẹ̀ sọ pé ó dáa ni. Ẹ rí, ẹlòmíì ò mọ, ẹlòmíì ò ní òye rere àti búburú mọ́. Ẹ rí, ohun gbogbo ẹ̀ ló kàn lù pọ̀. Ṣá máa rí enough evidence? Ìyẹn pé téèyàn bá bá Jésù rìn, wọ́n á rí inú àwọ̀ ẹ̀. Ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ní I'm a Christian. O ò ní ìdá ti sọ bẹ́ẹ̀. Don't you know I'm a pastor? Wàá jẹ́ pé ò kì í ṣe pastor. Àtorí pé nínú Bíbélì, àwọn tó tá a kọ́kọ́ pè ní Kristẹni, kì í ṣe àwọn Christian, kì í ṣe àwọn ọmọ Ọlọ́run ló pè wọ́n ní Kristẹni o. Àwọn aláìgbàgbọ́ ló wo ìgbé ayé wọn, ló wo bó ṣe ń sọ̀rọ̀, ló wo bó ṣe ń ṣe, wá ní dájúdájú àwọn wọ̀nyí Kristẹni ni wọ́n. Ẹni pé àwọn Jésù kéékèèké làwọn wọ̀nyí. Ṣáà lè sọ bẹ́ẹ̀ nípa yín? Àbẹ́rẹ́ ṣe rí ohun tó dẹ̀ ń fà á? Ẹni tá a rí lónìí, tá a rí tó pọ̀ lónìí, ó ní party going Christian. Mi ní ẹ̀ lọ party yẹn kún bọ́tù. Bí tẹ́ bá wo ìsìn ṣọ́ọ̀ṣì mi, bí ìgbà táwọn wà ní party gẹ́lẹ́, tàbí wọ́n wà ní social club, tàbí wọ́n wà ní ceremonial gathering, bó ṣe máa sábà rí nìyẹn. Kò sí ìmísí Ọlọ́run, irọ́ ló kún bẹ́ẹ̀. Pásítọ̀ bá sọ̀rọ̀ one hour, tẹ́ bá máa rí ní one hour yẹn, tẹ́ bá máa rí òótọ́ ń bẹ, bóyá gan tó ìṣẹ́jú kan nínú wọ̀ tó sọ ń tó. Kí ni díẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Torí pé ìdojúkọ wa àbí nǹkan tí wọ́n ti ní ká dojúkọ, ó ti kúrò lára Jésù. Tó bá dẹ̀ ti kúrò lára Jésù, oríṣiríṣi ètò òun ló máa tẹ̀lé. Tó dẹ̀ mo ní kí n wá béèrè lọ́wọ́ yín sà. Tó dẹ̀ mo ṣe kí n wá béèrè lọ́wọ́ yín báyìí máa pé kí lẹ rí? Ojú sí gẹ́gẹ́ bí Kristẹni, kí lẹ rí? Àìmọye church ni mo ti béèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọba ẹ̀ pé kí ni ìdí ẹ̀ gan tẹ́ fi ń lọ ṣọ́ọ̀ṣì? Máa béèrè, máa ní ẹ dá mi lóhùn, kí ni tẹ́ bá gbọ́ ìdáhùn àwọn míì, ọkàn yẹn á gbọgbẹ́, ìbànújẹ́ á múyàn pé àá, Kristẹni kẹ̀, ṣé ìdí ẹ̀ tẹ́ fi ń lọ ṣọ́ọ̀ṣì ni? Ẹ̀rí, èèyàn á wò pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀rí, mo gbàdúrà fún yín pé Ọlọ́run á fún yín ní oore ọ̀fẹ́ láti wo ayé yín, Kẹ́ wo ìbáṣepọ̀ yín pẹ̀lú Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa tá jẹ́ Kìrìsìtẹ́nì, táwọn èèyàn bá wà níbẹ̀ là ń jẹ́ Kìrìsìtẹ́nì, tá bá wà ní church là ń jẹ́ Kìrìsìtẹ́nì. Má ti ṣe oore ọ̀fẹ́ báyìí tá dé géètì, bẹ̀rẹ̀ ìgbé ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè bí àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. Wọ́n á ṣe dáa kéèyàn máa ṣe nǹkan báyìí. Òun màá níṣẹ́ máa ń ṣe ní ṣọ́ọ̀ṣì, wọn ní rárá. Ẹ̀yin kí ló tẹ́ gbà pé tẹ́ bá ṣe ń lé, ìyẹn ò kì í ṣe ẹ̀ṣẹ̀? Wọ́n máa wò oríṣiríṣi ẹ̀kọ́ ló ti wà láyé lónìí. Ó ti wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti expose ara wọn sí oríṣiríṣi ẹ̀kọ́. Mummy kan sọ̀rọ̀ kan fún mi. Àwọn lójoojúmọ́ wọn ní àwọn máa bọ́ èdè tán lónìí, wọ́n náà máa ń browse through YouTube ní oríṣiríṣi pastor làwọn máa ń gbọ́ ọ̀rọ̀ wọn. Ẹ lè gbọ́ oríṣiríṣi pastor, ẹ lè gbọ́, ẹ lè ka any ìwé. Ẹ gbà mo sọ fún yín, ẹ lè ka any ìwé kẹ́ má corrupt. Ẹ lè wo any film kẹ́ má corrupt. Ẹ lè gbọ́ every music kẹ́ má corrupt. Èèyàn máa ṣa èyí tó wà ní ìlà ní ìbámu pẹ̀lú Ọlọ́run ni. Mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan, mo ní kí lẹ̀yin rí nínú ìwòye tí yín? Èmi tí mo bá yín sọ̀rọ̀, Jésù ni mo rí, mi ì rí ohunkóhun mọ́. Ṣùgbọ́n ẹ̀yin náà, kí lẹ̀yin náà rí? Tẹ́ bá ní Jésù ní, ẹ jẹ́ kí n máa fún yín ní àwọn àpẹẹrẹ kan. Ìyá wa Sarah, wọ́n rí kinní kan nígbà kan. Ẹ rí nínú ìwé Genesis orí 16 ẹsẹ̀ 2, Genesis chapter 16 verse 2. Bíbélì sọ pé nítorí náà Sarah sì wí fún Abraham pé, kíyèsí, Olúwa ti sé mi ní inú, èmi kò sì bímọ. Wọlé tọ̀ ọmọ ọ̀dọ̀ mi lọ, bóyá èmi yóò lè ti ipasẹ̀ rẹ̀ ní ọmọ. Abraham sì gba ohun tí Sarah sọ. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, tá a bá ní ìṣòro àti wà exposed wọn, tá a bá ní ìṣòro, tá a bá wò ìyá wa Sarah níbí, àṣìṣe tí wọ́n ṣe pẹ̀lú bàbá wa Abrahamu, dòní Kìrìsìtẹ́nì sì ń jìyà ẹ̀ káàkiri àgbáyé. Ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì máa ń rò bóyá àṣìṣe tàná tó bá ti kúnlẹ̀ pé orúkọ Jésù, dáríjì, dáríjì, Ọlọ́run ti dáríjì, àṣìṣe Ọlọ́run á mú kúrò, àtúbọ̀tán yẹn Ọlọ́run á mú kúrò. Ẹlòmí ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú béèrè béèrè lọ́wọ́ mi pé ah, ètò ẹ, mo rántí ìgbà kan tí mo kọ́ ẹ̀kọ́ kan nípa àwọn bàbá jẹ èso, ẹnu wa ń ka àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ló béèrè béèrè lọ́wọ́ mi pé ah, ṣebí Jésù ti dáríjì wá, ibi kò sí. Mo á rẹ́rìn, mo ní ẹ mọ̀ tó pè látúbọ̀tán nìyẹn. Ọlọ́run á dáríjì, ṣùgbọ́n àtúbọ̀tán tá a ṣe yẹn kò sí kó má ṣiṣẹ́, ó máa wá ṣáá ni. Àbẹ́rẹ́ ṣe ló dàbí ẹni tó mu sìgá. Ó mu sìgá fún àìmọye ọdún. Ẹ̀rí, ó wá gba Jésù gbọ́ eventually. Ó mu sìgá, ṣùgbọ́n tó wá gba Jésù gbọ́. Ẹ̀rí, Ọlọ́run ti dáríjì, ṣùgbọ́n tó bí sìgá yẹn bá ti ba lungs ẹ̀ jẹ́ kó tó gba Jésù, ó máa face health issues. Bẹ́ẹ̀ ni bó ṣe máa ń rí nìyẹn. Àtúbọ̀tán ó yàtọ̀ sí ìdáríjì. Tẹ́ bá wo màmá wa bẹ̀ yẹn, despite the fact pé Ọlọ́run ti ṣe ìlérí fún wọn wípé wọ́n máa bímọ tiwọn, Ọlọ́run fúnra ó ti ṣe ìlérí fún wọn pé ẹ máa bímọ, ọmọ yín, ọmọ yín, ìran yín á pọ̀ bí iyanrìn etí òkun. Ó ti sọ fún bàbá Abraham pé kó gbójú wòkè pé àwọn ọmọ ẹ̀ wọ́n á pọ̀ ju ìràwọ̀ ojú ọ̀run lọ. Síbẹ̀ síbẹ̀ wọ́n tún create solution fúnra wọn bẹ̀ yẹn. Ìyá wa mú ọmọ ọ̀dọ́ lọ mọ bá ọkọ ẹ̀ pé fún ọmọ ẹ̀, jẹ́ kọ́ ọmọ ẹ̀ bímọ, bóyá tòun á gbọ́ ọmọ ẹ̀ dání. Ìyẹn ni pé kí náà rí gbà yẹn? Ohun tí wọ́n rí ní ìṣòro wọn àti bí ìṣòro wọn yẹn ò ṣe ní solve. Bó ṣe ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì nìyẹn, nítorí pé a ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù. Tá bá ti ní ìṣòro kan, despite the fact pé Ọlọ́run ti sọ fún wa wípé òun ti pèsè ọ̀nà àbáyọ, a ní lè dúró. Ní tá máa wá ní ọ̀nà àbáyọ tiwa sí ìṣòro yẹn. So tó máa sọ fún wa gbà yẹn pé ẹ máa gbẹ́bọ ní ìhòòhò lóru, ó máa rọ̀ wá lọ́rùn láti ṣe. Ohun tó dẹ̀ fà á òun ni wípé ìdojúkọ wa ti kúrò ní ọ̀dọ̀ Jésù, a ò ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú rẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì wọn ò tí ì kọ́ láti gbójú kúrò nínú ìṣòro wọn. Irú àwọn báyìí àti kọ́ a mo máa ń sọ̀rọ̀ kan mo nígbà tí tá a wà ní first seminary tí mo lọ, àwọn ọmọ school, àwọn student bíi tèmi máa ń béèrè béèrè kan lọ́wọ́ mi. Wọ́n á ní, ṣé wò ní rònú ni? Ẹlòmíràn ní, ṣé wò ní ìṣòro ni? Now ẹlòmíràn ní, ṣé wò tẹ̀ ní nǹkan tó lè jẹ́ kó ronú? Màá ní mi ò ní ìṣòro kankan. Kì í dẹ̀ ṣe pé ìṣòro ò sí, ṣùgbọ́n a ò rí Jésù la rí. Tó rà mọ́ wípé Ọlọ́run tó dá èèyàn, ẹ jẹ́ kí n, àwọn Yorùbá ń pòwe kan, ní Ọlọ́run tó dá ẹnu ní bùnbùn, ó ti pèsè oúnjẹ tó máa wọ bẹ̀ ni. Ọlọ́run tó dá ẹnu tí ihò dẹ̀ wà dénú, tí inú tóbi gbàǹgbà, inú ẹlòmíì tó mẹ́jọ tèmi, tọ́lọ́run dẹ̀ tó ń fi ihò síbẹ̀ tó máa fi tó máa jáde, Ọlọ́run kan tó máa fi sínú yẹn. Ohun tí mo máa ń sọ fáwọn èèyàn mi nígbà yẹn nìyẹn. So fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, wọ́n á ní tí wọ́n bá ti ní ìṣòro, wọ́n láwọn ní depression. Láyé ò kì í ṣe Kìrìsìtẹ́nì nìyẹn. Láyé ò mọ Jésù rí nìyẹn. Tó bá bẹ́ẹ̀ ni mo ṣe dúró lórí ẹ̀ pé Kìrìsìtẹ́nì tó bá jẹ́ Kìrìsìtẹ́nì nìyẹn, ó lóun ó pè rẹ̀ ní Kìrìsìtẹ́nì, ó wá lóun ní depression, kò ní Jésù ló fà á. Téèyàn bá ní Jésù, ohun tí Bíbélì sọ ni pé máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ kí n sọ kan fún wa o.
Kò sí nǹkan tó dé bá yín mà, kò sí nǹkan tó dé bá yín sà, táwọn ará Bíbélì tí wọ́n ti la times seven ẹ̀ kọjá. Ṣùgbọ́n wọ́n ti kí ni? Wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Ọlọ́run dẹ̀ jáde sí wọn ní ọ̀nà agbára. Ẹ wò ó, ẹ kọ́ láti accept Jésù. Ẹ má ṣe bí àwọn ayé, ẹ má ṣe bí àwọn Kìrìsìtẹ́nì bíi tiyín tí wọ́n kọ Jésù, tí wọ́n fi pásítọ̀, wọ́n fi òróró, wọ́n fi omi, wọ́n fi tòṣẹ́, wọ́n fi àbẹ́là, wọ́n fi kándù, wọ́n fi tùràrí, wọ́n fi aṣọ wọn, oríṣiríṣi nǹkan rédèrèdè tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run, òun ni wọ́n fi ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Ibo náà wà lónìí? Ẹ̀rí, mo sọ kan lẹ́nu ọjọ́ 3, òótọ́ dẹ̀ ni, òótọ́ dẹ̀ ni. Ó dà pé inú prayer wa ni. Mo kàn rọ́mọ yẹn ni. Ẹ̀rí, wọ́n ní dàda ni. Wọ́n á gbé kinní kan kọ lọ́rùn, wọ́n ṣàgbélébùú sí oṣù kìíní. Ah, kí lẹ fi kọ́ ọmọ ẹ̀ lọ́rùn bí ṣe ni? Wọ́n á gbé ọmọ yẹn kí mi ni. Ah, wọ́n ní ṣọ́ọ̀ṣì wọn pé wọ́n fi kọ́ lọ́rùn fún ààbò. Mo dẹ̀ mọ̀ pásítọ̀ wọn dáadáa. Mo ní mummy, mo ní pásítọ̀ yín tó gbé kinní kọ́ ọmọ ẹ̀ lọ́rùn, mo ní sòun ló so lẹ́yìn? Wọn ní bẹ́ẹ̀ ni. Mo ní òun gan ọmọ ẹ̀ kú 2 years ago. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yìn wọn ò tí join ṣọ́ọ̀ṣì wọn gba ẹ̀gbọ́n àdúgbò lájọ. Mo ní òun fúnra ẹ̀, ọmọ tiẹ̀ ó kú 2 years ago. Mo ní kò sí ààbò lára ọmọ. Ọjọ́ yẹn náà jà dànù, ṣọ́ọ̀ṣì náà fi gé. Wọ́n tó máa gé pé ọmọ, mo ní ẹgẹ́ ẹ lọ gé wọn ọmọ yẹn, kẹ́jẹ́ kọ́ ọmọ look beautiful. Wọ́n gé ọmọ yẹn, ọmọbìnrin bàtà gé yẹn gan tán, mo wá ní ká ya fọ́tò ẹ̀. Wọ́n á yà, wọ́n ní ẹ compare ẹ̀ pẹ̀lú ètò wà tẹ́lẹ̀. Mo ní Jésù sínú nǹkan bá wọn yẹn. Ẹ rí, ọmọ yẹn dẹ̀ ń ṣe dáadáa nísìn, ọmọ yẹn ti ń ṣe dáadáa nísìn. Àbẹ́rẹ́ ṣe rí, Jésù ló yẹ ká wọ̀. Òun nìkan, òun nìkan ni ọ̀nà àbáyọ. Òun ló sì lè ṣàánú wa. Ẹ jẹ́ kí n fún alápẹ̀rẹ̀ bàbá wa Lọ́ọ̀tì náà. Kí náà rí, kí náà rí ìgbà ìṣòro tiwọn náà? Kí làwọn náà rí? Ẹ̀rí, nígbà tí Ọlọ́run pinnu láti pa Sódómù àti Gòmórà run, mo ní ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ, ṣùgbọ́n kí nǹkan ló méjì yẹn. Ẹ̀rí, nínú ìwé Jẹ́nẹ́sísì orí 19, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17 sí 19, Genesis chapter 19 from verse 17 to verse 19. Ẹ wò bẹ́ẹ̀ ni wọ́n ní ní kété tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán, ìyẹn ni pé nígbà tí áńgẹ́lì tó ti mú Lọ́ọ̀tì àti àwọn ọmọ ẹ̀ àti ìdílé ẹ̀ tó ti mú wọn jáde tán, ẹ máa gbọ́, ọ̀kan nínú wọn wípé, ìyẹn pé ọ̀kan nínú àwọn áńgẹ́lì yẹn wípé, "Sá àsálà fún ẹ̀mí rẹ, má ṣe wo ẹ̀yìn rẹ, bẹ́ẹ̀ ni kí ìwọ má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Sá àsálà lọ sí orí òkè, kí ìwọ kí ó má ṣe ṣègbé," pé kí ìwọ kó má bàa ṣègbé. Now, verse 18, bẹ́ẹ̀ sọ pé, ṣùgbọ́n Lọ́ọ̀tì wí fún wọn pé, "Rárá, ẹ̀yin olúwa mi, ẹ jọ̀wọ́." Now can you just see that? Jóòbù rí ewu tó ja ìlú tí wọ́n ti ń sá jáde. Wọ́n á sọ fún pé ọ̀nà àbáyọ rèé. Bó ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì nìyẹn. Àìmọye àwọn èèyàn lábẹ́ jẹ́ ká gbàdúrà gbàdúrà táwọn á dúró. Màá ní lajú, màá lajú. Ẹ jókòó, wọn á jókòó, wọn á tún jókòó. Màá ní ṣé ó ti tán? Àwọn ní kí ni mo rí? Ha, bó ṣe gbogbo, màá ní ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ nù àdúrà yẹn kò tó yàn án rí? Àwọn ní àbóyá kéèyàn mọ ibi tó gùn ti wà òkìtẹ́ bá wà mọ̀ kí lẹ fẹ́ ṣe sí ẹjọ́. Mo ní ìyẹn ò kàn yín. Ẹ fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́, kẹ́ jẹ́ kọ́lọ́run. Mo ní máa ń jẹ́ káwọn Kìrìsìtẹ́nì mọ̀ pé 99.999999, ibi tó bá ibi tẹ́ bá lè kàdé, ẹ̀yin oníṣirò ìran kò ràn yàn lọ́wọ́, kò tiẹ̀ fún ìfà, ó dákún ọ̀rọ̀ ayé èèyàn ni. Mo máa ń sọ fáwọn láti tẹ̀ tí ń gbọ́ràn ẹjọ́, kí ni ẹ rí mú bọ̀ bẹ̀? Kò sí. Now, jẹ́ ká tẹ̀síwájú bàbá ọ̀rọ̀ bàbá Lọ́ọ̀tì, ká má bàa kó lórí ẹ̀. Ní ẹsẹ̀ 19, ní ẹsẹ̀ 19, verse 19, ní nígbà tí Job ló ń sọ ẹ, Lọ́ọ̀tì ló sì ń sọ̀rọ̀ lọ. Ó ní nígbà tí ìránṣẹ́ rẹ ti rí ojú rere rẹ, tí o sì ti fi àánú rẹ hàn nípa gbígba ẹ̀mí rẹ̀ là, èmi kò lè sá lọ sórí òkè kí búburú yìí má bàa lé mi bá, kí n sì kú. Now, ṣẹ́rí, one of the problems I have with Christians ni pé ìgbàgbọ́ wa ò jiná tó bó ṣe yẹ. Ìdí ẹ̀ ni pé nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀, the first thing tó máa ń wá sí ọkàn Kìrìsìtẹ́nì òun ni calculation. Ẹ̀yọ́ calculation, wọ́n máa calculate ni. Lóòótọ́, ibi tí wọ́n ní kó sá lọ yẹn, inú igbó ni, lórí òkè, àwọn ẹranko burú wà bẹ́ẹ̀. Náà ẹ jọ, ṣé Ọlọ́run lè gbà yàn ní pẹ̀tẹ́lẹ̀ kó wá mú yàn lọ síbi tẹ́nà burú àti pàjẹ́? No. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń ṣe àṣìṣe yẹn. Máa sọ fún àwọn ènìyàn tó lọ́run bá Ọlọ́run fún yín ní ọmọ, ìgbàgbọ́ yín ni pé ìdí tó lọ́run fi fún yín ni pé kó dùn yín nínú. Ẹ̀yin, Ọlọ́run fún yín ní ọmọ yẹn wípé kó máa banu yín jẹ́, ẹ̀yin, tàbí kẹ́ ṣọ̀fọ̀ lórí ẹ̀. Ìyẹn Ọlọ́run kọ́. Náà ohun tọ́lọ́run bá fún yín níṣẹ́, tíṣẹ́ bá bọ́, kẹ́ mọ̀ pé èyí dà kó jẹ́ wípé Ọlọ́run fẹ́ gbé yín síbi tó ga jù bẹ́ẹ̀ lọ ni. Ẹ̀rí, Ọlọ́run ò lè fún yín níṣẹ́ yẹn láti fi pa yín lẹ́kún. So ẹ máa jókòó láti understand bí Ọlọ́run ṣe ń ṣe, torí pé iṣẹ́ ò bá iṣẹ́ tiwa mu. Tọ́lọ́run bá dẹ̀ ti ń ṣiṣẹ́ nu ayé ènìyàn, ẹ wò, ẹ má rò ó láyé pé ó ti tán mọ́ yín.
Irọ́ o, torí pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni fún àwọn tó ń fi Ọlọ́run. Ṣùgbọ́n ìṣòro tó wà níbẹ̀ ni pé àwa Kìrìsìtẹ́nì ayé òde òní àràrà gbà á, torí àwọn ìwàásù tá à ń gbọ́ sínú etí wa. Ẹ̀yìn torí tó máa ti ń sọ ìwàásù nìkan tí ẹ̀kọ́ àti bí wọ́n ṣe organize ìjọ, wọ́n ṣe organize ìjọ lónìí, wọ́n ṣe organize ìjọ lónìí ni pé bó o bá lówó tí ẹ bá ẹ nínú church, tó o bá lówó nínú church, o ò lè ní idea. Tó bá láì idea, wọn á ní kó lọ jókòó. Ẹ máa wo tẹ́yìn, ẹ máa wo pásítọ̀ tó máa sọ pé ẹ̀mí Ọlọ́run ní kẹ́ màmá, ẹ̀mí Ọlọ́run kẹ́ máa gbálẹ̀, kò lè jẹ́ director bí iṣẹ́. Ìyá kan tó ní kò sówó lọ́wọ́ ẹ̀, òun lẹ̀mí Ọlọ́run máa ríran sí. Ẹ máa wo tí pásítọ̀ bá gbéra báyìí tó bá ní ẹ̀mí Ọlọ́run kí wọ́n ṣe sọ̀rọ̀ lé yín, ó ti mọ̀ wípé duplex ni wọ́n kọ́. Ẹ̀yìn kò láyé, ẹ̀mí Ọlọ́run lè sọ fún pásítọ̀ pé kó lọ ṣiṣẹ́ nínú ilé family oníyàrá kan. Ẹ̀rí ẹ ti mọ̀ pé ibi tí mò ń lọ bẹ̀ ni pé láyé tá a wà owó òun ló so kò ní tá à ń gbọ́ lójoojúmọ́ kò jẹ́ ká mọ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Ẹ̀rí wọ́n sọ fún pé ọ̀nà àbáyọ ni, ó mọ̀ pé ọ̀nà àbáyọ ni, ṣùgbọ́n ó ń calculate bí ìyá wa Sára lẹ́ẹ̀kan, ó bẹ̀rẹ̀ sí calculate pé ha, lọ́jọ́ orí mi báyìí, ìjọ orí mi báyìí, báwo ni màá ṣe rí ṣe? Mo ń gba salary báyìí báyìí báyìí, báwo ni ọ̀nà àbáyọ ṣe máa wá? Wọ́n dẹ̀ wá ń sọ fún mi pé ẹ̀mí Ọlọ́run ní ọdún tó ń bọ̀, ó ṣó possible. Ẹ̀rí mo rántí lọ́dún yẹn tí mo sọ fún alàgbà kan, mo ní ẹ̀mí Ọlọ́run sọ pé kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Ó náà wọn láwọn nílẹ̀. Mo ní èmi mọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ o, ìmọ̀ bóyá nílẹ̀ bó bá ṣe ń gbàdúrà ìkan tẹ̀mí Ọlọ́run sọ gan ni. Wọ́n nígbà náà ṣe máa bẹ̀rẹ̀. Mo ní ẹ máa ń bára àtiwé ni, ẹ máa bẹ̀rẹ̀ sí yẹn kó àìjọ lè náà talẹ̀ náà ṣe kìnnì kan. Ah, wọn láwọn gbọ́, ṣùgbọ́n wọ́n kàn gbọ́ ní ọkàn òun ò gbà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, 3 or 4 days later, ọ̀gá wọn kàn pé wọ́n bí iṣẹ́ ni, ó lè lu ganan talẹ̀. Tí wọ́n pé wọn ò ṣe research yẹn, wọn lè dáhùn. Àwọn ní àdúgbò tiwa ẹ̀, ilẹ̀ tí wọ́n ẹ̀bọ́n ṣe sọ fún wọn ni wọ́n ní tí wọ́n bí 4.5 million. Wọ́n ló dà, a máa lọ next week. Ète tí wọ́n ní pé àwọn ọ̀gá wọn fẹ́ ra lẹ̀. Ẹ̀rí nígbà tó ga wọn dẹ̀ tó dẹ̀ mú wọn lọ, wọ́n dẹ̀ béèrè, àwọn dẹ̀ ti ń béèrè láti bí ọjọ́ 2 lágbà tá a parí prayer wọn. Ọ̀gá wọn dẹ̀ ra ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ fún wọn ní ìwé ilẹ̀ yẹn pé ẹ mi ìfẹ́ kó yẹn fún fẹ́ ra kí n fún ẹ ní ìwé yẹn fún àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe fún wa. Ẹ̀rí tí Ọlọ́run bá sọ̀rọ̀, tá a bá bẹ̀rẹ̀ sí calculate, a máa di agbára yẹn kù. Bá ìdí tó àdé fi ń calculate ni pé a ò ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ. Bá ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ, a mọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀rí ẹ máa gbé àmọ́ mọ́ ẹnìkan sọ létí mi ní à, ó ní ẹnìkan sọ fún mi pé àwọn ọmọ Pastor Sam dáadáa, àmọ́ mọ̀ wọn, mọ̀ mọ́lé wọn, mo ti wà pẹ̀lú wọn fún ọ̀sẹ̀ 2 rí. Mo ti bẹ́ẹ̀ ni wọ́n wá ń sọ àwọn nǹkan kan fún ẹni yẹn tẹ́ni yẹn ò mọ̀. Ẹ̀rí ẹni tí ẹ̀ bá ń bá ní ìbáṣepọ̀, á mọ̀ bó ṣe ń sọ̀rọ̀, á mọ̀ bó ṣe ń jẹun, á mọ̀ bó ṣe ń sùn, á mọ̀ àṣírí ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ àṣírí Jésù Kristi. Ẹ̀rí nípa gbígbà á, nípa gbígbé ìgbé ayé yín lórí àṣẹ rẹ̀, kẹ́ gbégbé ayé yín nìkan lórí ọ̀rọ̀ rẹ̀. Ṣẹ́rí tẹ́ ẹ̀ bá mọ̀, ṣẹ́rí kò ní sí àǹfààní, kò ní sí benefit. Ṣẹ́rí àǹfààní yẹn gangan gangan gan, òun ló yẹ kí èmi àti yín, òun ló yẹ ká ṣiṣẹ́ lé lórí. Mo sì gbàdúrà pé Ọlọ́run àfihàn. Mo ṣe ìwàásù kan ní ìgbà kan lórí òjò àánú yìí náà ni ẹ̀yọ́, níbi tí mo quote lẹ́ẹ̀kan yẹn pé kí èmi kí ó lè mọ̀. Mo ní ọ̀nà mẹ́rin lèèyàn fi ń gbà mọ̀ọ́yàn, ọ̀nà mẹ́rin. Tó tá a bá sì jẹ́ pé àwa lára Kìrìsìtẹ́nì tá a mọ Jésù lókèrè réré, àní bí ìgbà tí èèyàn ń ṣera ẹ̀ ni, bí ìgbà tí èèyàn mọ nǹkan tó ń ṣe ni. Torí pé bí téèyàn bá mọ Jésù lókèrè réré, bó ṣe ń ṣe sàárà lá máa ṣèrúbọ, bó ṣe ń gbẹ́bọ ọ̀sán lá máa ṣèṣọ́ òru, bó ṣe ń lo anointing oil, bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbé kùkùbákùwà fún ta ní kó fi wẹ̀. Ẹ̀rí àbùsáré máa wà pẹ̀lú anointing oil fún, torí pé ó mọ Jésù ní òkèèrè réré. Ẹ̀rí ìbáṣepọ̀ míì tún súnmọ́ Jésù bọ́ o. Ẹ̀rí gẹ́gẹ́ bí ìtàn ọmọ tí ó ń béèrè pé báwo Ọlọ́run ṣe tóbi tó, tí bàbá ẹ̀ fi aeroplane ṣe àpẹẹrẹ fún. Ẹ̀rí ìbáṣepọ̀ míì tó tún súnmọ́ díẹ̀, òun náà ni ìbáṣepọ̀ láàrin ọ̀gá sí ọmọ ọ̀dọ̀. Ṣe rí ọmọ ọ̀dọ̀ tí ọ̀gá ọba sí nílé, ó lè tẹ́tẹ́, ó lè gbé orin sí i, a máa jó, onìkan lè máa dájú ní sitting room, a máa jó. Tó ọ̀gá máa bọ̀, kí ló máa ṣe? Ó máa pa òun bí bàbá ẹ̀ dá, ó máa pa, ó máa settle, ó máa sinmi sójú kan. Ẹyọ ibi tó ọ̀gá ẹ̀ fi sí, asáré ló dúró síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìbáṣepọ̀ ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí àwọn ọmọ ìjọ ò sí nítòsí, Jésù ò sí nítòsí lójú ẹ̀, ó rí i pé Jésù ò sí nítòsí, torí tó ń fà ni pé báà ni ìwà èèyàn ṣe ń yàtọ̀, ìwà èèyàn níbi iṣẹ́ sí ṣọ́ọ̀ṣì bó ṣe ń yàtọ̀ kò yé mi. Bóyá àwọn Kìrìsìtẹ́nì kan mọ̀ rò bóyá Ọlọ́run ò sí níbi iṣẹ́ yẹn ni. Ẹ̀rí bẹ́ẹ̀ ìbáṣepọ̀ àwọn méjì tó wá ju bẹ́ẹ̀ lọ, wá dàbí ìbáṣepọ̀ ọ̀gá sí alábàáṣiṣẹ́pọ̀. Ẹ̀rí alábàáṣiṣẹ́pọ̀ ó tún ní privilege ju ọmọ ọ̀dọ́ lọ. Ẹ̀rí á múra dáadáa, Tọmọ ọ̀dọ̀ bá múra jọ̀gá bẹ́ẹ̀ pé bo ndérú ẹ̀ ń lọ, á múra ra lọ bí iṣẹ́, á ṣiṣẹ́ àgbà salary ẹ̀. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbáṣepọ̀ wọn bó ṣe súnmọ́ ni. Ṣùgbọ́n kò tíì sí ìbáṣepọ̀ tó lágbára tó ìbáṣepọ̀ bàbá sí ọmọ ẹ̀. Ayayaya o. Ẹ̀yin tẹ́ ní ọmọ tí ọmọ yín sì kéré, ọ̀rọ̀ mi á yé yín dáadáa. Àwọn ọmọ wọn yẹn, à ń sọ̀rọ̀ lọ́jọ́ kan nínú ìsìn wa, à ń kẹ́kọ̀ọ́ kan. Wọ́n á sọ kíní kan fún wa, wọ́n sọ kíní kan nípa àwọn ọmọ sí òbí. Wọ́n á sọ fún wọn pé mo ní ọmọ mi, mummy, bí ó máa ń ṣẹlẹ̀ sẹ́yìn náà, wọ́n á máa béèrè oúnjẹ tàbí owó lọ́wọ́ ìyá wọn bí wà tó jẹ́ pé àwọn ló fi oúnjẹ yẹn sínú pantry. Wọ́n á ní, "Mummy, ebi ń pa mí, kí ni mo fẹ́ jẹ?" Wọn ò bí ọmọ ọ̀dọ̀ dáa, ó kàn wá bẹ́ẹ̀. Bí alábàáṣiṣẹ́ gan bá fẹ́ wá gan, á dọ́gbọ́n sọ ni. Ṣùgbọ́n ọmọ, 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 á sọ pé, á ní, "Ẹ má worry, mo ti gbómi kaná, màá bá yín tẹ̀bà." Ọmọ á sọ fún ìyá ẹ̀ pé, "Mi ò jẹ̀bà o, mi ò tiẹ̀ jẹ̀bà, mi ò jẹ̀bà o." Ṣùgbọ́n tí ọmọ ọ̀dọ̀ bá rí, òun ló máa jẹ. Ẹ rí, privilege bàbá sí ọmọ, ó ti pọ̀ jù. In fact, a ò lè kà á. Ká má ní ká máa ka one, two, three, kò ní ṣe é kà. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo gbàdúrà fún yín pé nínú ìrìn àjò ayé yín, ayé yín á tẹ̀síwájú. Mo gbàdúrà fún yín pé nínú ìrìn àjò ayé yín, ohun gbogbo tí ẹ̀ ń ṣe á jẹ́ ní àṣepé. Ṣùgbọ́n kókó ibẹ̀ kẹ́ tó lè gbádùn Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ gbọ́dọ̀ mọ̀, ẹ gbọ́dọ̀ súnmọ́, ẹ gbọ́dọ̀ kì í ṣe pé eléyìí yàtọ̀ sí pé bóyá pásítọ̀ sọ pé, mo ti máa ń sọ fún wa pé tí pásítọ̀ bá sọ pé, ó lè sọ pé nítòótọ́, ṣùgbọ́n ṣó ní ìfìdímúlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Tí ẹ bá ti bí kò ní ìfìdímúlẹ̀, tí ẹ bá wà ń bẹ̀, ẹ kàn wà ń bẹ̀. Àwọn ọmọ mi, mo lo àpẹẹrẹ kan tí wọ́n sọ ní ọdún kan tí mo gbọ́, mo kẹ́kọ̀ọ́ ńlá nípa àpẹẹrẹ yẹn. Wọ́n ní ọkọ tí ìyàwó ẹ̀ bá kọ́kọ́ lù, wọ́n ní victim ni. Ìjọ tí ọkọ bá bẹ̀rẹ̀ sí wá gbá tí ìyàwó ẹ̀ gbà, ó dẹ̀ṣẹ́ bò bí Ọ̀gá Jímọ̀, ó nà dáadáa bí Mike Tyson. In fact gan, ó gbé sókè, ó là mọ́lẹ̀ báyìí bí ọkọ gan. Mummy sọ pé wọ́n ní victim ni. Wọ́n ní irú obìnrin bẹ́ẹ̀, wọ́n ní àwọn káàánú ẹ̀, ẹyọ, àwọn á rọ̀ ọ́, àwọn á dì mọ́, àwọn á sì gbàdúrà fún un. Ṣùgbọ́n bá tún dijọ́ kejì tàbí ọ̀sẹ̀ kejì tàbí oṣù kejì tí ọkọ ẹ̀ tún bẹ̀rẹ̀ sí lù lẹ́sẹ̀ẹ́ bí Ọ̀gá Jímọ̀, tó gbá dáadáa bí Mike Tyson, tó tún gbé, tó tún là mọ́lẹ̀ bí ọkọ gan, wọ́n ní obìnrin yẹn kì í ṣe victim mọ́, ó ti di accomplice. Yẹn ni pé bí n tí ìṣẹ̀dá ẹ̀ tó fẹ́ ni pé kán máa nà bí bàrà. Wọ́n máa sọ fáwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n ní ó dà pé ìṣẹ̀dá yín, ó dà pé wọ́n ti dá yín pé kán nà yín bí bàrà. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ ní jẹ́ punching bag lọ́wọ́ ọkùnrin kankan. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nínú àpẹẹrẹ tí mò ń lò yìí. Tí a bá rí ẹnikẹ́ni tó ń lọ sí ìjọ kan, tí pásítọ̀ yẹn dẹ̀ ń fi ayé ẹ̀ gbá bọ́ọ̀lù kiri, ẹ rí, tí pásítọ̀ yẹn ń fi ayé ẹ̀ jẹun, ẹ̀yin tó ń fa ayé ẹ̀ somi ara, tóun sì jókòó síbẹ̀ tó ní ẹ, tó ní fún ìdíkìdí, ẹni ò kí ń ṣe victim mọ́ o. Bí n tí ìṣẹ̀dá ẹ̀ gbà ní pé ó ṣẹrú ọmọnìkejì, ẹ̀yin o, kí wọ́n fi omi toro ayé tiẹ̀, kí wọ́n fi bọ ọmọ ọlọ́mọ. Torí pé Jésù ń retí yín, Jésù ń retí yín láti bá yín ní ìbáṣepọ̀. Jésù ń retí yín. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kó sínú ilé yẹn tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù, tẹ́ ẹ wá nu Bíbélì tẹ́ ẹ rí, ẹ lọ dànù. Ẹ̀yin o, kì í ṣe babaláwo nìkan o. Èyí táwọn pásítọ̀ bá kó, mo sọ fún yín pé tí wọ́n bá fún yín ní òróró, tẹ́ ẹ mọ̀ bí tó òróró ti gbé òróró ẹ̀ wá, ẹ sọ òróró ẹ̀ padà fún, ẹ fún ní òróró ẹ̀ padà. Mo sọ, òótọ́ tó wà ńbẹ̀ nìyẹn. Ẹ gbọ́dọ̀ ní àrídájú ohun tí ẹ̀ ń ṣe nínú ìgbàgbọ́. Mo sọ pé ẹ ní àrídájú ohun tí ẹ̀ ń ṣe nínú ìgbàgbọ́. Tí ọkàn yín bá ti bẹ̀rẹ̀ sí doubt bí tẹ́ ń lọ, ẹ dákun torí ìṣẹ̀dá yín. Kì í ṣe ìṣẹ̀dá yín nìkan o. Ẹ̀yin ti yan nǹkan tẹ́ ẹ fẹ́ yàn, ṣùgbọ́n àwọn ọmọ yín, ẹ̀yin gangan lògo yín lọ́la, ibẹ̀ gangan gangan nìfẹ̀yìntì yín wà. Mo gbàdúrà pé Ọlọ́run fún yín ní oore ọ̀fẹ́ láti bá Jésù rìn ní tòótọ́. Ọlọ́run á fún yín ní oore ọ̀fẹ́ láti wo ayé yín kẹ́ wò pé no, from now, mo fẹ́ tẹ̀síwájú. Ọlọ́run á sì mú yín tẹ̀síwájú. Ògo Ọlọ́run yóò fara hàn. Agbára wà láàyè rẹ̀ yóò ṣiṣẹ́ fún yín. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa. A yìn lógo fún ọwọ́ agbára yín. A dúpẹ́ tó pé ẹ ṣeun torí pé àánú yín dúró láéláé. A yìn lógo fún ẹ̀kọ́ yìí. Bàbá Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run wa, bí àwọn èèyàn ṣe ń súnmọ́ yín, bàbá, ẹ fà wọ́n sí ọ̀dọ̀ ara yín. Mo fẹ́ kí àwọn èèyàn kó gbádùn yín jù báyìí lọ. Mo fẹ́ kán rí oore ọ̀fẹ́ yín jù báyìí lọ. Mo fẹ́ kán rí àǹfààní jẹ jù báyìí lọ. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo Ọlọ́run yóò sì farahàn. Agbára wà láàyè yóò ṣe Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí orúkọ Jésù rẹ̀ àfẹ́mọ́ tí Ọlọ́run dàpọ̀ tí ẹ mọ́ kó máa bá wa lọ. Ọlọ́run kó ṣàánú wa. Ká rójú rẹ̀ àti àánú rẹ̀ gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Praise the Lord. Hallelujah. Thank you and God bless you.